Bàbá wa Ìgè Àdùbí, bàbá ẹ dákun kẹ́ wá súre fún wa, àdúrà yín gbà.
It is well.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú ojú wa rí ọjọ́ òní. Eléyìí tá a wá ṣe lónìí kò ní jáse mọ́ fún gbogbo wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́rú ọ̀nà tẹ́ ẹ wá síbí lónìí, tẹ́ ẹ bá ń darí relé, ẹ̀ ní parí ìrìn àjò iṣẹ́ títì. Ògbó ò ní fẹ́ jẹ́ yín wẹ̀. Ẹni tẹ́ ẹ dágbére fún kò ní mọ ibi tẹ́ ẹ lọ. Ifá níbi iná bá kú ó dọwọ́ fẹ́náfẹ́ná. Bóòrùn bá kọ̀ tí ọ̀ràn ó dọwọ́ Olódùmarè. Ló ṣe fá fún àrìnàkáyé ńgbà tí ń sawó lọ sílùú Ògúnmọ̀gbò. Ọ̀rúnmìlà ní tọ́ba sọ máa wo bí ìta wa ni ẹnìkan ìbókù èèrà nínú ọ̀dàn, ayé òní bókù wa nínú ọ̀dàn. Bí ọjọ́ bá yọ ní òwúrọ̀, bọ́ bá di ní àṣálẹ́ dẹ̀dẹ̀, á lọ sílé bàbá rẹ̀, ilé koko níta gbé. Gbogbo wa ní bẹ́kúnlé o. Láyọ̀ tá a fi lé wa sí làbàlé wa o. Mo wá bẹ̀rẹ̀ látòrí ààrẹ wa tòní nínú ẹgbẹ́ amalgamation. Ẹ má lọ́la pa tiẹ̀ tó parẹ́, ipa yín ò ní parẹ́ o. Ipa gbogbo wa ò ní parẹ́, gbogbo àwa tá a wá síbí lónìí. Òṣùmàrè lọ́la pa tiẹ̀ tó wọ̀ọ̀kùn, ipa gbogbo wa ò ní wọ̀ọ̀kùn. Ọ̀ṣun lápá tiẹ̀ ọ̀làkárí ayé ni. Àgbàrá àgbo, ṣẹlẹ̀rú àgbo, òun lọ̀sán fi ń wo ọmọ tiẹ̀ kí dókítà ò tó dé. Ipa gbogbo wa ò ní parẹ́ o. Gbogbo wa ò ní fàìsàn lògbà. Ẹni tí ń gbà yàn lẹ̀ ní wa ní di ẹni àrùká, àní dẹni tí ń gbà lẹ̀. Iṣẹ́ ìṣe wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo wa ò ní padà dá tọrọ jẹ́ o. Àní gbogbo ojú, àní rárun ẹsẹ̀, ayé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ. Ara pápá báyìí láàbẹ̀ tú o. Àjíǹde ara tọ́ lọ́bọ̀nbọ̀n. Ẹnìkan èkó dídí mọ̀dẹ́kù rọ̀jú. Ogun rọ́jú jẹ, rọ́jú mu, bàtà ọ̀fọ̀, bàtà àbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà kálukú wa. Ọ̀ràn lábàá ní pàdé ọ̀ràn dà. Ló ṣe fáwọn ọlọ́fin òṣòro òṣòro tó fi gbọgbọ lọ gíhánu. Wọ́n rán bí dálẹ̀ ẹ̀fẹ̀, ibi dálẹ̀ ẹ̀fẹ̀, ibi òrìṣẹ́ ń bẹ o. Wọ́n rómi dálẹ̀ àgbọ̀n, omi dálẹ̀ àgbọ̀n, omi òrìṣẹ́ ń bẹ. Kékeré ẹlẹ́yẹ ní bá ń perí gbogbo wa níbi látòní lọ. Igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá àgbàgbẹ́ ẹlẹ́yẹ ní bá ń perí wa níbi látòní lọ. Igbe rárá làrá ké wọlẹ̀. Ó sì gbẹ́bọ̀ ń bẹ̀ orúbọ. Ẹ wá wo rúrú ẹbọ bí ṣe ń gbé ní. Àrúdà rẹ̀ á sì máa gbé nìyẹn. Àtòjò àtẹ̀rùn ilé aládìí kì í dá, ọmọ wẹrẹ kì í dá nílé aládìí, ìrìn owó ò ní dá nílé gbogbo wa o. Sọ máa wo bí ìta wa ni. Ọ̀rúnmìlà ní gbogbo wa á tẹ̀lẹ̀ pẹ́pẹ́pẹ́ o. Àjẹ́ ayé kan ògbójú kójé èpo ọ̀bọ̀. Àjẹ́ ayé kan ògbójú kójé wí àjẹ́ ọ̀bàlẹ̀. Bá a bá bínú agbe, agbe afitì ẹ̀ dáró. Bá a bá bínú àlùkò, àlùkò afitì ẹ̀ kò sùn. Bá a bá bínú odídẹrẹ́, ìré ìdíre àrè dànù. Kúkúndùkú tó tó ẹ̀yin àgbà, babaláwo kan ògbójú kó gbé ògùn lọ sí ìlú Aláró. Aláàfáà kan ìgbójú kó gbé ògùn lọ sí ìlú Ìrùkẹ̀rẹ̀. Ẹyẹ làbà lọ́jà, ẹyẹ làbà darí wálé, igbó lẹkùn kú sí, òfò lẹkùn ṣe, ṣùgbọ́n ebèrè lọ́rọ̀ ẹkùn já sí o. Gbogbo ẹgbẹ́ amalgamation èyí tẹ́ ẹ fi sùn ọjọ́ o. Iwájú iwájú lọ́pọ̀ ẹ̀bì tí ẹgbẹ́ yìí ọmọ rẹ sí.
Àwọn ọpẹ́ wa, Olúwa gba yín wa, àtàwọn tá a ti dé àtàwọn tó ṣe ń bọ̀ lọ́nà, ẹ gba ọpẹ́ wa. Ní báyìí à ń bẹ́tò lọ báyìí, ẹ máa bá wa lọ, ẹ bá wa ṣe ìbẹ̀rẹ̀ rẹ̀, ìmúwásí ìdánudúró, ẹ jẹ́ ó dára. Ní pípadà sílé májà kábàámọ̀, àṣẹ iṣẹ́ mi Jésù Olúwa wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fún lábẹ́tà yìí. Ọlọ́run Elédùmarè, ọba tó tóbi, ọba tó lágbára, ọba tó ṣe, ọba tí ò dá ọjọ́ náà rú, ọba náà la dúpẹ́ fún. Àwọn tá a wá bí ká má búrò láburú sí wa, gbogbo ń ta wá ń bèrè.
Gbogbo àdúrà tí wọ́n ti ń ṣe látàárọ̀, Ọlọ́run á jẹ́ kó.
Lagos secretary.
Ó ní ṣàṣegbè, ó ní ṣàṣegbè ológun ṣe àpọ́nlé ìjókòó pàtó.
Olùṣà ìṣègùn àti kó nǹkan kan fún national item fún amalgamation wa.
Ìyá gbogbo Ọ̀ṣun State. Ṣe àfihàn olóyè wa Táíwò o Arígbálá Jogún, baálẹ̀ oníṣègùn, Chief Mrs Aworeni Tọ́pẹ́, secretary ní àgbẹ̀ Ìdó ẹ̀yìn Ọ̀yọ́, olóyè Rafiu Olùrọ̀gbà, olóyè fa. Inú pé mo pè yín lọ́wọ́ báyìí, mo sì sọ yín lórúkọ Akin púpọ̀ àmọ́ rírì yín.
Chief Taiwo Ajani, Secretary General. Ọlọ́jọ́ ọlọ́jọ́.
A lè máa fi ojú underrate pé ẹgbẹ́ wo ló ń jẹ́ amalgamation. Tá a bá wò ó, láti bí 60 sẹ́yìn ni wọ́n ti dá ẹgbẹ́ yìí sílẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ní èní, ẹ bá wo ìjókòó wa bá ṣe jókòó yìí, ó yẹ kí ìjókòó wa yìí jù báyìí lọ. Tá a bá ń sọ̀rọ̀ amalgamation, mo tún sọ lẹ́ẹ̀kan, kò ń ṣe ẹgbẹ́ kékeré tá a gbọ́dọ̀ máa fojú underrate. Ẹgbẹ́ tó yẹ kó ti lọ jù báyìí lọ ni. Ẹgbẹ́ ìṣègùn pọ̀ ní Nàìjíríà rẹpẹtẹ. Amalgamation, abẹ́ amalgamation ní gbogbo wa wà, torí nínú memorandum of understanding tí wọ́n ṣe lásìkò gbà yẹn, gbogbo àwọn ẹgbẹ́ ìṣègùn náà ní kó máa bọ̀ lábẹ́ amalgamation. Bí àwọn ni first tí wọ́n kọ́kọ́ dá ẹgbẹ́ ìṣègùn lẹ̀ láti gbà yẹn, abẹ́ wọn ló yẹ kó wà kó máa control. Mo wá rọ àwọn bàbá bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá ọ̀nà àtúnṣe tó máa mú kí ìlọsíwájú wà nínú amalgamation ju bá a ṣe wà yìí lọ, torí lẹ́nìí yìí ó yẹ kí bíbá yìí máa rọ́ ju bá a ṣe wà yìí lọ ni. Kọ́ máa wò pé àwọn ẹgbẹ́ òun náà wá sí palace tí wọ́n wá ṣe tó wá ṣèpàdé, wọ́n ní amalgamation ní ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ìyẹn bẹ́ẹ̀, wọ́n á rọ state kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wá sí ìpàdé ti national dáadáa. Tá a bá ń wá tá a pọ̀ jù báyìí lọ, à á rí àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n á máa yọjú nínú ẹgbẹ́ láti túmọ̀ fún wa ní àwọn ìmọ̀ràn pé báyìí ni ká máa ṣe, torí gbogbo state pátápátá ló ní àwọn èèyàn gidi nínú state wọn. Ká máa wá sí ìpàdé, á tún máa fún ìlọsíwájú wa. Ìyẹn ẹgbẹ́ kan nìyẹn. Òun ló ń jẹ́ ìfẹ́ tí a sọ pé ìfẹ́ tó wà nínú Nàìjíríà tẹ́tẹ́lẹ̀, àwa la gbé dání nínú ẹgbẹ́ amalgamation. A ya àwọn kan sọ́tọ̀ pé àwọn báyìí ni. Tẹ́ bá òun gbàtàn fẹ́ ṣàdúrà lẹ́ẹ̀kan, Kìrìsìtẹ́nì ṣe, mùsùlùmí ṣe, àwọn òṣèṣe náà ṣe, tó fi jẹ́ pé ìfẹ́ wà nínú amalgamation. Ìfẹ́ yẹn, Ọlọ́run ìjẹ́ kí ìfẹ́ náà kò ní kú. Ọlọ́run á túbọ̀ máa gbé ẹgbẹ́ yìí sókè, ìlọsíwájú tó pọ̀ Ọlọ́run máa fún ẹgbẹ́ yìí. Àwọlá àti tóbi lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run, àwọlá àjẹkànṣe, àwọlá awusubilayi mina ṣètò ọ̀nà rẹ̀ bisimilayi rahman rahim taraka tarawu wàmíkà duhayi wàmíkà àtọ́wò fàábùlì suwali alahuma laka kullu wàbíkà kullu wàmíkà kullu wàmíkà kullu anta kullu wa kullu kulli birahmatika ya arhamar rahim ya rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim. Ó mísà ṣẹ́gun, ó mísà ṣẹ́gun, ẹgbẹ́ Ọlọ́run àbá tóbi.
Ìlọsíwájú ti ń dé bá ẹgbẹ́ yìí, ṣùgbọ́n nígbà tí a bá máa pàdé ní ìpàdé míì ní Ọ̀ṣun, a lè sọ lẹ́nu ìgbà tí Bàbá Adéyẹfà ń propose ìjọba, I mean, ààrẹ, ẹnu tá a ti ní ní pọ́s títí di sìn, ẹnu ẹni tí amalgamation ti ní ní pọ́s sìn, ó ti ń sọ nípa ọjọ́ ọ̀la wa pé ó máa dáa. Ìdí àgbẹ̀ àwọn governors, ohun tá a ti ní lápò sí ta bá announce ẹ̀, ó ti ń lọ bèbè owó. Mo mọ̀ pé wòye ọdún tó ń bọ̀ tá a bá ń ṣe anniversary, a máa ṣe launching lórí ilẹ̀ wa ní lágbára Ọlọ́run. Àwọn ẹgbẹ́ kan pàtàkì wà ní ààyè.
Tí ẹni tó kó wọn sòdí wá, Chief Amos, ẹ farahàn lẹ́kẹ̀ẹ́ kí wa káwa náà lè kí àwọn ẹgbẹ́ wa lọ́hùn. Bàbá yín ni mo ń kí o, ẹ dìde kí ẹ kí wa káwa náà kí o. Alágbà Ọlápàdé, kí ni orúkọ àwọn ẹgbẹ́ ìwá síbí? Èwo lẹ gbé lọ́wọ́ bí ẹni tó mẹ́mú? Ẹgbẹ́ ọmọ nígbẹ̀yìn, ibi tí ẹ bá wà ẹ jẹ́ ká rí yín o bàbá wa. Ẹ bá wa kí, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn o. Ẹ bá wa pàtẹ́wọ́, ẹgbẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ ní bí ọmọ kọ́mọ o. Ẹ ṣé gan o, ẹ kú àpọ́nlé wa. Ẹ̀yin ìyá wa tí a dá orúkọ, ẹ má bínú. Gbogbo àwọn ìyá wa tí ó wà ní àyín tí wọ́n bá wa wá láti Landlord Association to the others, ẹ jọ̀ọ́ ẹ dìde ká lè kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé bàbá wa, ẹ̀yin obìnrin tẹ́ tẹ̀lé bàbá wa, ẹ dìde àtọkùnrin, ẹ jẹ́ ká rí yín o. Ẹ kú àṣeyẹ o, tí yín náà bẹ́ẹ̀ o. Gbogbo yín á dó ṣègùn o, gbogbo yín á máa dáfá o. Jésù Olúwa wa, àmín. That is it. Lórí àti adé kó lè máa àwa sọ pé Adéyẹfà máa bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ dẹ̀ ń tẹ́ wa lọ́rùn. Adéyẹfà máa bá sẹ̀rẹ̀. N ta fẹ́ lọ ṣe nìyẹn o. Àmọ́ pé àwọn èèyàn kan wọ́n á máa ṣe bíi kó mọ̀ ṣeé ṣe. Àwọn kan á ṣe bíi ká máa sùn bí. Orúkọ wọn ni àwọn alákàábá. Àgádágodo èsì ìmúbejì, omi ṣàìṣègùn. Ibi tí problem wà lẹ́nu, àgádágodo ìmúbejì. Ẹ̀rí pé kàṣà dákẹ́ látàárọ̀ ni àgádágodo ló mú yín. Ẹlòmíì ò tiẹ̀ sọ nǹkan kan, á ní dààmú. Gbogbo ẹ̀yin tẹ́ bá bàbá wa, ẹ wá náwó ni, àwa náà wá gbowó. Owó náà ò ní tán yín o. Bá a ṣe ń lọ báyìí, a ní rí dààmú. Ogun kankan ò tiẹ̀ ní ṣiṣẹ́ ń bímọ ní búburú sí wa. À ń lọ báyìí. Lórúkọ Ọlọ́run alààyè, èdè ò ní dì wá, ẹ̀fún ò ní fún wa. Gbogbo ń ta fẹ́ ṣe ń bì yàrá rí ṣe. Àwọn bàbá wa ló sọ pé ẹnì kí náà ti sọ, bá ti sọ lálẹ́ ẹ̀fẹ̀, ibi tí ojúmọ́ rere ti mọ́ wá, omi ṣàìṣègùn. Wọ́n ní adé tó yìí, ara ní èyí, àdá ní mọ́ dágbó, àtẹlẹsẹ̀ ní mọ́ bẹ̀nà, abẹ́ abẹ́rí elú, kábẹ́ kó bẹ́rí olú kó mọ̀ bá sojú torí tó ń bá sojú ẹsẹ̀ àwọ̀gbẹ́. Abunijẹ́ ń ṣe bí wín bí wín, akìrìbó tó ń ṣe bí wèrè bí wèrè, òwe mọ héwù òkì mọ gírírí, arútọ́ lẹ́nu pàṣà. Ọ̀rúnmìlà mo bẹ̀ ọ́ lónìí o, ẹ̀bẹ̀ kan ẹgbàágún, ẹ̀bẹ̀ kan ẹgbàágbọ̀n, ẹ̀bẹ̀ kan ẹgbàádọ́ta, ẹ̀bẹ̀ kan ẹ̀bẹ̀ kan tí mò ń bẹ̀ nítorí amalgamation. Bárápẹ́tù kò sàì gbẹ̀bẹ̀, ọ̀dúndún kò ní jẹ́ kíbi kó dún mọ́ wa lára, tẹ̀tẹ̀ ò ní jẹ́ kíbi kó tẹ̀ mọ́ wa lára. Kúpẹ̀rọ̀ ọmọ aládé ọ̀run ni ẹ̀rọ ló máa pa kò ní pọ́nmọ èèyàn. Tádìyẹ bá ti yé yẹn ní gbígbóná tó bá ti délẹ̀, á dẹ̀rẹ̀ pẹ̀tẹ̀. Tútù larọ dẹ, tútù larọ bàbà, tútù larọ dé. Gbogbo ń tẹ́ ti sẹ̀ tẹ́ ti fẹ́ wọ̀rọ̀wọ́ á wọ́ kúrò lára wa. Àti jí pírílólogójì tábà ti ń sọ̀rọ̀ kẹ́mọ́ yí, àgádágodo ayé ò ní mú wa o. À ń lọ nínú ètò bàbá wa amalgamation. Màá mọ̀ báyọ̀ ògùn ti kúrò lára yín sí. Amalgamation, ẹgbẹ́ òsókè. Àmì down, we are going into the programs now. Baba, ọ̀dà nígbà tí wọ́n ẹ sọ̀rọ̀ sókè, owó bá ti dé. Ẹ pé afọbajẹ. Ẹ máa tó ṣẹlẹ̀, owó la fi ń pa èpo yà, àdá la fi ń pèpo gi. Gẹ́gẹ́ bí gómìnà tó fẹ́ kí á bẹ̀rẹ̀ ká tó máa lórí àwọn bàbá yín, ká bẹ̀rẹ̀ lọ torí ẹ̀yin alágbára lò ọlọ́pàá dàbí ẹ you are going to run with us, that is why you are here. That's it. Ẹ lọ bá wọn kọ́ fún wa 10,000 ká fi open. Gómìnà jù bẹ́ẹ̀ lọ o, ẹ má fi nǹkan burúkú ṣẹ̀ wá lọ́wọ́ o. Mo mọ̀ wọ́n, èmi mọ̀ wọ́n lọ́wọ́ ní ìtajọ sọ tẹ́lẹ̀, ẹ fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní ẹgbẹ́ ẹ fẹ́ gba wájú ìgbọ́ yẹ pé wọ́n ti àmọ́ tí wọ́n ṣe tẹ́lẹ̀. Omi ṣàìṣègùn o, àdìdàmú gómìnà Lagos State bó ṣòwò àfa àgbà bẹ́ẹ̀ o, ìkórìtà tá a wà ó dàbẹ̀. Gómìnà Lagos State, Gọ́vnà Lagos State, ṣé ẹ ti lọ bá gọ́vnà yín? Owó open program, ẹ fún wa lówó open program, owó pé ká ṣípàdé 5,000. Ẹ Balógun, Balógun ẹ̀sùn ọ̀bí sódà bẹ́ẹ̀ kí àwa wá sun ibì kan káwa bá yín lálejò. Ẹ ṣe wá lálejò, ẹ yọjú sí wa. Ẹ máa tó ṣẹlẹ̀ lọ́wọ́ àwa kì í sọ̀rọ̀ ọtí lélẹ́yìí. Ẹ gbàgbé yẹn, ẹ máa gbọ́, wọ́n kàn sáré ni. Ẹ bá fẹ́ ṣe dáa bíbí láti wá bá yín, Ìbàdàn ń ṣe báyìí. Adéyẹfà àbí chief ni wọ́n àbí ààrẹ ni? Very good of you. Gbogbo tẹ́lẹ̀ ṣe fún mi tí mi gbẹ̀sán lónìí lọ́jọ́ ẹ̀sán. Ẹ̀ nà arọ nínú màá gbẹ̀sán bàbá lára ọmọ ẹsẹ̀ ni bàbá ó ní máa nàró látòní títí tí tàbí lọ. Ṣé bí àwọn afọbajẹ́dà, àwọn afọbajẹ́rì, àwa láṣẹ tá a bá wá ti jáwé tán lọ́la káníkàwọn náà nàró máa nà padà. Today Mr. Adéyẹfà tó wà wájú mi, tó bá fẹ́ kán jókòó kán fún wọn lága, ká máa dáwó síbi ìfẹ́ gbẹ. Tó bá dá wọn mọ̀, tó bá fẹ́ kán jókòó láì rówó, wàláì tàlá ìsúnmọ́bíláì lọ́sílẹ̀ wa, wọ́n á dúró dago 4 tá a fi lọ ní mọ̀kú. Tó bá wù yẹn ṣe fún mi lọ́la, tó bá wá Ìbàdàn, ìyá alẹ́ mo ti padà síbẹ̀. Ẹ wá máa dáwó síbi kárí. Má ti sá lọ sí ibẹ̀. Wọ́n ní ká ẹ jókòó, ẹ máa tó. Christ má bí rí ẹ jọ mo fi Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State Tradomedical Practitioner Ìbàdàn náà, gbogbo bí tẹ́ bá wà ẹ jẹ́ ká rí ẹ dìde. Omi ṣàìṣègùn èèyàn á rí yìí kó lóun recognize ẹ̀, a jẹ́ pé kò mọ tó ń ṣe àgbàgbé ni. Ẹ má gbé àní dáhùn. Ẹ bàbá ẹ ò tí ì jókòó. Ẹ bí owó bá kún pálí owó kan la need, pálí owó kan tí ò bá sì kún, Adéyẹfà ò jókòó lé ní. Tó bá wù yẹn ṣe lọ́la, ṣe bí ààrẹ lẹ fẹ́ jẹ, tẹ́ ẹ bá jẹ tán ẹni ká má wọ̀ Ìbàdàn. Kó kára owó, kó kára ẹ̀dẹ, kó tó kára ẹ̀dẹ ẹ̀sánwó náà. Bí pálí òkun ẹmu òtán bàbá ò lọ ni bàbá dọ́kítà. Ẹ Ọlápàdé, bàbá rẹ nínú èrò síbí o, Mr. Adéyẹfà wọn ò jókòó torí owó. Lásìkò wọn náà wá àṣà wọn bí sólùgbò lẹgbẹ́ wa ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ owó ń bí sáwọn àwọn àmọ̀ tí kéètì kan lọ. À ń sọ̀rọ̀ owó, ẹ̀ ń sọ̀rọ̀ olùgbò. Tí wọ́n jókòó káwọn bá ètò tí ó kù lọ. Ẹ̀yìn afọbajẹ apẹ̀nà.
Omi sàṣègùn wọ́n ti fi di bàbá jókòó. Omi sàṣègùn, omi sàṣègùn, omi sàṣègùn. Kí wọ́n rùtọ́ ẹ orógbó wọn rèé o, ẹ gbó ẹ tọ́ o, ẹ rí bá sí ẹ̀rọ náà gbégbá o. Múnimúra yóò ní mú yín, múnimúra ọ̀run ò ní mú yín. Lásìkò tá ẹ jẹ́ oyè ààrẹ amalgamation yìí, gbogbo oore yóò máa lé sí ni o. Orógbó rè o, inú gbólóró gbà tó wọn ráì fi lànà kọ̀ wọ́n lànà owó kàn yín, wọ́n lànà ọ̀rọ̀ là kàn yín, oore yóò máa lé sí ni, bẹ́ẹ̀ ni ó rí.
Obìnrin o, yóò bí kú dànù fún yín, yóò bí àrùn dànù fún yín. Àsìkò tá ẹ jẹ́ ààrẹ amalgamation gbogbo Nàìjíríà yìí, oore yóò mọ̀ lé sí ni o. Ikú oníkú ló bí gbà kú gbogbo ẹnikẹ́ni tó bá lásìkò tá ẹ joyè pẹ́nu ń bí wọ́n máa gbà kú ikú ni. Omi sàṣegùn, omi sàṣegùn, bàbá wa Adéyẹfà, ọtí rí ọtí ètí o, ọtí ètẹ́, ọtí èlò òde ìbànújẹ́. Lásìkò tẹ́ ẹ di ààrẹ amalgamation ẹ̀ ní ìbànújẹ́ o, oore yóò máa lé sí ni o. Omi sàṣegùn, omi sàṣegùn, àwọn gbogbo ẹni tá a bá nífẹ̀ẹ́ bàbá wa Adéyẹfà, ẹ wá máa san gbogbo àṣẹ tá à ń ṣe fún yìí o. Owó òwúre, gbogbo ẹni tá a bá wá láti lé, ẹ wá náwó ni o, ẹni wọ́wọ́ tí o, kálukú yóò bóde, ẹ wá sanwó òwúre. Ee bá ti wí ló máa rí. Gbogbo amalgamation ní ká ẹ bóde wá náwó fún bàbá ló máa rí. Ee bá ti wí ló máa rí. Èyí àwíyẹ àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ ti wí ló máa rí. Ló máa rí, ló máa rí o, bẹ́ẹ̀ ti wí ló máa rí. Èyí àwíyẹ àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ ti wí ló máa rí. Ẹni wọ́wọ́ tí o, gbogbo ẹ̀dá ìnáwó bàbá wa Adéyẹfà, ẹni wọ́wọ́ tí o. Wọ́n láwọn ọmọ wọn bóde, ẹ̀yin ìyàwó wọn bóde, gbogbo amalgamation wọn ní ká ẹ bóde. Ẹ wá náwó fún bàbá. Wọ́n láì nífẹ̀ẹ́ bàbá ni o. Omi sàṣegùn, bàbá wa ọ̀rọ̀ ní àgbáyé, wọn ká bá fi wọn ní ìlẹ̀kẹ̀ wọn o. Bàbá wa ọ̀rọ̀ ní wọn ká bá fún wọn ní ìlẹ̀kẹ̀. Owó lẹ̀kẹ̀ wọn ní ẹ wá sanwó lẹ̀kẹ̀ tí bàbá fẹ́ fi sí ẹ lọ́rùn. Ẹ wá sanwó lẹ̀kẹ̀, bàbá wa ọ̀rọ̀ ní àgbáyé ló fẹ́ fún lẹ̀kẹ̀.
Owó lẹ̀kẹ̀, owó ìrú o.
Ẹ̀yin lè dábàá dúró.
Owó lẹ̀kẹ̀.
Owó ewé, owó adé, wọn kẹ́ wá san gbogbo ẹ̀kọ́ lẹ́ẹ̀kan náà.
50,000.
Owó adé. Alága píkù Ọlápàdé ẹjáde wá o. Pàápàá Balógun ọba ajé gbéra ńlẹ̀ náwó náwó ni ọ́. Àwọn oníyìí ti débì yìí o. Bàbá wa ìfọdà lọ́pọ̀ alága Ọmọwùmí ìdí òsè bàbá wa ojú òní àbọ̀ mi rẹ o.
Omi ṣàṣègùn. Omi ṣàṣègùn. Omi ṣàṣègùn. Amalgamation.
Ẹ wá náà alága náà lè dé jà.
Òní jẹ́ ọjọ́ ayọ̀ fún bàbá wa.
Dr. Aliu. Dr. Aliu dà. Dr. Aliu, bàbá pé Dr. Aliu wá.
Dr. Aliyu wọ́n ń pè yín o.
Dr. Aliu mọ̀ bọ̀.
A fẹ́ fún
Mr. Ismail Ogunmọ́lá, Chief. Ah, èmi ò mọ̀ pé bá a ṣe sọ̀rọ̀ o. Ó ló fẹ́ padà lẹ́yìn Adéyẹfà. Ta ní Ògúnmọ́lá yìí náà bóde? Àkílódé? Tí n bá filẹ̀ tẹ̀ sí lọ́rùn, bọ́ọ̀bà wa dúró tì mí lọ́rùn, àjọsọ wa kọ́ nìyẹn. Kì í sápò méjì àbọ̀ làjọsọ wa. Ẹ̀ ọ́ fowó sí Adéyẹfà tí rárá rárá, owó adé owó nǹkan kan wọ́n fi nǹkan kan gbá wò.
Obìnrin tó ń jò yìí, Ìbídùn bọ́bì
Adéyẹfà ò lówó lọ, ṣùgbọ́n lẹ́jẹ̀ lọ́rùn, ó sì léèyàn.
lọ pé ọkọ rẹ wá, bàbá fẹ́ gbadé, owó adé, owó ewé, owó lẹ̀kẹ̀, ọyẹ ẹ̀yin méjèèjì 10,000 10,000.
Ló yà fún sọ kankan bẹ.
Chief Ògúnmọ́lá,
Ta ni ó bá jẹ̀bù ṣiṣẹ́ pọ̀ tẹ́ fún yàn lójú?
Chief Ògúnmọ́lá,
Alága
ọ̀rẹ́ yín yóò gbèwé, yóò gbàdé, yóò gbàlẹ̀kẹ̀.
wọ́n pè é
Wọ́n fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀.
gbogbo ọmọ ẹgbẹ́.
Ẹ pé gbogbo ọmọ ẹgbẹ́ yín jáde 10,000.
Ó mi ṣàṣègùn olóògbé, gbogbo tá à ń ṣe, à ń ṣe fún ìdùnnú ni. Bẹ́ẹ̀ fi kọ́bọ̀ lẹ̀, ẹni tí ọjà rẹ ti jà rẹ yóò sì pẹ́ ń bẹ̀. Ẹ̀ ń bá ní ó mọ̀ pẹ́ ń bẹ̀ ní ó rìn ní ọ̀sọ̀nù. Sẹ́ni bó lè tẹ̀ ń ṣe yẹn kí ẹ má fi kọ́bọ̀ lẹ̀ àti débi tá à ń lọ. Ẹ àìtú obìnrin lásán wò ká máa wòran. Èèyàn dénú omi kọ́ máa kígbe òtútù. Nígbà tó lọ́n ti bá wa ṣe tá àkókò tó dọjọ́, tá àkókò tó dọjọ́ ọ̀la, ẹ gbàgbé ọ̀rọ̀ ó di ẹ̀yìn tí eégún fi sọ. Adéyẹfà Mukaila kò fọ́rọ̀lá, ó wá fi owó ra ọlá òfin èèyàn mímọ́ sọ̀rọ̀. Ó dépò ààrẹ lónìí o, ò ní kánjú kú o. Wọ́n ní ká fún ọ ní àkún, ká di ọ̀làdé, ká sì fún ọ léwé. Àkún tá a fún ọ lónìí, ọ̀ ní fi pokùnso, ọ̀ ní lọ́ọ́ bọ́ sọ́gbẹ́ ẹ̀wọ̀n o. Adétàdílé ọ lórí kò ní gbóná mọ́ ọ lórí, oríire ò ní dàrú, ọ̀ ní rántí ọjọ́ òní sí ìbànújẹ́ o. Gbogbo àwọn tí wọ́n wá dandan kí wọ́n délé láyọ̀, ṣùgbọ́n òpìkì ilẹ̀ òní mímọ́ wa. Gbogbo ọ̀tọ́ bá ní lónìí ọjọ́ ẹ̀yẹ tiẹ̀ ni o. Tó bá ní àwọn òfin kankan sí ọ láburú, ilẹ̀ ó mímọ́. Ìwọ kan wà hùwà pọ̀ ọjà rẹ gan. Nígbà lọ jẹ ààrẹ kan ní Ifẹ̀ South, akúrò gbangba kọ́dínétọ̀ dà ó wà níbí. Bàbá yẹn bá mú léèsì ẹ̀ ní bá ń jó ní bá ń yí ńlẹ̀, mo lé lè pọ̀ jù, ó lóun joyè mí mọ̀ láyé, ó ní kàtó ń jẹ náà ló ń jẹ yìí. Ẹ jẹ́ àfọpọlọ gbé yàmọ́jọ èmi lẹ́yìn àrọ̀ ni sọ́ba àṣègùn joyè mí ni kò jẹ́ nǹkan kan mọ́. Ààrẹ wa ó dépò ààrẹ lónìí, ó ní síwá o. Ìka àbànújẹ́ wò ní ìdọ̀sí ọ. Báńkú àkúlé lọ. Àkún yìí o, ẹ má bínú ẹ̀yin Ìbàdàn. Jàǹdùkú Ìbàdàn máa ń ṣe o. Bọ́ba ti wá kàkùn ọwọ́ báyìí, ẹ má yọ kùmọ̀ tí o, ẹ má yọ gìtì, ẹ má yàdá tí o. Bẹ́ẹ̀ bá lóun wọn sáládà yóò débi kan o.
Wọ́n lè rojú bí akẹ́kọ̀ọ́ bá wọ́n lè rojú wọn.
Ẹ̀yin Ogun State náà, ta ni òní tiẹ̀, ta ni ọ̀lẹ́bọ̀ lẹ́rù? Wọ́n láhùn ju kọ́kọ́rọ́ gún lọ. Èkó for soul, soul for Lagos. Àbí? Tó bá jẹ́ pé alókọ̀ ọ̀tá mọ̀ pé ọ́n, kò yá pé Ìbàdàn ní àjòròsùn fẹ́rẹ́ bí ẹkùn lè yá mọ̀ pé kò.
Lagos State, ẹ má bínú, ẹ dákun, ayé yọ̀dá o. Ṣùgbọ́n Ọ̀ṣun, ìlú tó kéré tó sì súnmọ́ àlùjá náà ni o. Bùjẹ́ bùdànù. Bàbá, ẹ má bínú, ẹ dákun o, wọn sọ̀rọ̀ sí yín o. Nígbà tá ìṣe yíbò, ọ̀rọ̀ tá a sọ yìí, ọ̀rọ̀ dùnú ni. Ọjọ́ ayọ̀ tèmi lónìí, ọjọ́ ayọ̀ tèmi lọ́jọ́ òní. Èmi ò sì ní délé mi bá bànújẹ́. Bí mo sì ń rọrọ rẹ sí Adéyẹfà rẹ ní ọmọ jẹ́ tèmi ńlé mi. Iṣẹ́ mi wà ní dàrú. Ẹ̀yin Lagos State, mo kí yín o, ẹ sí ẹkú dìde o. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ìyà ò ní jẹ́ ẹ̀ní ráre o, òtútù èèyàn ní pa yín o, ilẹ̀ ò ní yọ̀ yín o. Ẹ̀ jẹ́ àjọṣe kọ́dà òbí àlọ́ sí jìnnà, Ọlọ́run jẹ́ apẹ́ láyé. Èmi ò kí bá dán, kò sí ń tọ́kàn mi pẹ̀lú Ìbàdàn. Ah, Abẹ́òkúta. Ah, mo kí Abẹ́òkúta, mo kí ń díẹ̀. Ṣùgbọ́n Adéyẹfà ọ̀pẹ̀ láyé ju ọba sá lọ. Èèyàn nu lọ́rùn gbogbo tó filẹ̀ kò má bàjẹ́ o. Bí àkúnṣe gbóná mọ̀ náà lọ́rùn kò ní gbóná má dé lọ́rùn. Bádé ò ṣe dorí rẹ̀ rú, kò ní dorí Tadéyẹfà náà rú. Ọkàn wo balẹ̀ ànífílẹ̀ ìsàsìmọ́ bá ń gbé olóòótọ́.
Ká sọ sókè ló.
Ẹ̀rí abẹ́ rí o. Ẹ̀yin àgbààgbà Ìbàdàn. Ẹ dákun, ẹ̀yà lójú mi. Ẹ̀yin ará àkàrà kùfò gbẹ̀dùn. N ò bú yín kọ́ bàbá ní bú yìí. Ṣé n fi sí i lọ́rùn? Gbogbo yẹn ní kò ní fi pokùnso. Ẹ bá náwó sí kẹ́ ní kò ní fi pokùnso.
Ó mi ṣàṣegun o.
Ibi tọ́rọ̀ dé dúró báyìí. Gbogbo àwa táwa wá láti ìlú òdì kejì, àìṣe mógùn. Ìbàdàn ló kó abọ́sẹ̀ mọ́ lu jìbìtì, èmi kì í ló ń jìbìtì o. Bàbá alágbàlá, ẹ̀yin ni bàbá ọba, bọ́ọ̀tà kọ̀ bọ̀ bọ̀ wájú ọlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ akáwù kẹ́yì yéé ṣe. Ẹ má lulu fún ọmọ òkú ta.
Ó mú ṣàṣègùn o, ó mú ṣàṣègùn o. Sẹ́ẹ̀rí gbogbo tẹ̀sí látọ̀ ọ̀rọ̀ orí mi ló kù. Tẹ́ ń bá mi fa ẹ Adéyẹfà joyè lónìí. Ó ní fọmọ jẹ́ ní àná mo pè ọ́ tí n bá ti fẹ́ kó rí fún ọ náà lórí fún gbogbo nǹkan ní mi pátápátá. Bí wọn náà bá sì ti rò sí mi náà lórí fún ọ náà. Oyè tó wá jẹ yìí, àsìkò tó joyè yìí, ọ mọ̀ sí dáadáa, ọ mọ̀ sí owó, ọ mọ̀ sí àlàáfíà. Sẹ́rí nǹkan tá a máa ṣe yìí, ọ máa ń jọ bí aré lójú ẹlòmíì, ọ máa jọ bí nǹkan lójú ẹlòmíì, ṣùgbọ́n Ọlọ́run jà máa yé sí dáadáa. Bí ìwà láàárín wa kò ló ń pa ọ̀rọ̀ oyè, ṣé ń gbọ́? Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀ṣun ẹsẹ̀ mi, bí bàbá àtọmọ bá jà, ẹ̀ ń bá jálàkàtà ni ó pè kékeré ní ti ń ṣẹlẹ̀. Èmi Adéyẹfà kọ́ o, Èmi olójú kan kàtó jókòó ni o. Sẹ̀fí Ájì Sẹ̀fí Sẹ̀ríf orí mi fín wà láìsí mọ́bí láì làsílẹ̀ mọ́ fi kábà tí mo lọ mo fi bóra. Ṣùgbọ́n nítorí mi fún kọ̀ àfẹ́ ti oyè o. Torí Adéyẹfà kò sí ẹsẹ̀ gbé o, Ọlọ́run sì ní kí ó sì gbé. Ẹ̀ẹ̀mẹ́ta lájọ sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi ní kẹ́ni kan mo ní mọ̀ jẹ́. Mo ti lọ Mọ́kà, mo ní mọ̀ jẹ́. Mo ní ìdílé bàbá mi gangan, wọ́n ní ìjọ̀tún baálẹ̀. Mo ní mọ̀ jẹ́. Adéyẹfà wá fèsì pé nígbà tó wà nǹkan kẹ̀ tó ntí bá yóò fi kàn ọ́. Èwo ni wọ́n fẹ́ dánwò mbẹ́? Mo ní dandan dáadáa ni wọ́n dánwò. Ẹ̀yin máa ń so, èmi ọ̀ máa tẹ̀lé yín. Lẹ́yìn bàbá alájà lè káwọ́ wọn jẹ́ mú rẹ̀. Àwa ti ṣiṣẹ́ fún wọn. Ẹ̀yin náà ṣiṣẹ́ fún wa náà ni. Àwa ti ṣiṣẹ́ fún wọn. Wọ́n lọ, wọ́n ó dé, wọ́n wà máa fún alábọ̀. Ó dùn mí tíjẹ́ ilé tó sílẹ̀ wọ̀. Ìgbà tá à ń ṣe, òun máa ń lẹ́kọ̀ọ́ kí ni. Tí bàbá ọmọ àti orí ẹ̀bùn akọ̀wé fún wa. Ṣùgbọ́n adúgbẹ́ lónìí àwa náà pa. Tó sì ti kú náà Ọlọ́run fọ̀run kẹwọn. A fi yọ̀ wọ́n o. A fọ́ wu Ọlọ́run ni o. Kọ́lọ́ má jẹ́ ti àná yìí. Kọ́ ya ìtẹ́yìn fi sẹ̀mí náà. Tó ti yẹ àmọ̀ yanjú èèyàn. Adéyẹfà ó ní inú tó kú ọ̀rọ̀ sí. Ọgbọ̀ gbígbọ́ mi, ó sì bí gbà tó gbọ́. Ó rí mi, ó sì bí gbà tó rí. Kò sí oyè mi mọ́ o. Lẹ́yìn ààrẹ ò tọ́ jẹ. Ọlọ́run ní jí òsì lò ó. Ọmọ màá ṣe o. Ọ wà ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti pé ó tiẹ̀ nínú torí mo rò pé ìyàwó rẹ̀ náà tó bí mẹ́rin. Torí téèyàn bá níyàwó mẹ́rin lé yóò mẹ́jọ. Bẹ́ẹ̀ kò ní dà láàmú. Àgbẹ̀yìn ìyàwó kan téèyàn rà kan máa yà o. Ní àáfìdí kalẹ̀ ní bẹ́ẹ̀gùn bá gún ní lẹ́sẹ̀ tó bá gún ní lọ́wọ́ àáfìdí kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ kó fi máa bínú báyìí o. Tẹ́ ẹ máa nu ilé, tẹ́ ẹ máa nu ẹgbẹ́. Ọgbọ́n Yorùbá mi. Bá a ṣe wà mí nísìn, inú ló jìnnà ju o. Tá a bá ń lè kó, ó jìnnà. Bá ń lọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ò jìnnà. Ṣùgbọ́n inú yìí ló jìnnà jù. Eléyìí ọ̀wà yóò wí tiẹ̀, ó fi sọ́wọ́. Eléyìí ọ̀wà yóò wí tiẹ̀, yóò tẹ́ lórí omi. Ọwọ́ àgbẹ̀ ọpọlọ rẹ kalẹ̀. Torí ẹni bá ronú lẹ́ẹ̀mejì, kì í ṣèyàn o. Ọlọ́run lè jí oṣù ló o. Ọmọ màá ṣe o. Ọlákàbà, ọlákàbà, ọlákàbà. Téèyàn bá dé Mẹ́dínà, tó bá dé Mẹ́kà, yọ Ọlọ́run bẹ̀. Ẹ wo bí ẹ ṣe tán ànábì màmá, bí ẹ ṣe tán sùúrù tó. Tó yà jẹ́ pé Mẹ́dínà lọ́lọ́run ti wá fààyè gbà. Wọ́n tán sùúrù ńlẹ̀ bàbá rẹ̀. Ọwọ́ agbanú àpáta, ọwọ́ agbèsè Mẹ́dínà. Mẹ́dínà la tí wàá gbà á. Ní àfi máa pé tẹ́ ẹ bá ti dé Mẹ́kà, tẹ́ ẹ bá dé Mẹ́dínà, ẹ má máa pé Mẹ́dínà dájú Mẹ́kà lọ mọ́. Mẹ́dínà dájú Mẹ́kà lọ. Bẹ́ẹ̀ nílé ayé rẹ̀ ó sì dáa. Bẹ́ẹ̀ lọ́rọ̀ rẹ̀ ó sì dáa. Torí ẹnìkan ìfò yẹn nu ojú. Ilé ayé rẹ̀ ó dáa, yóò dùn, yóò lárinrin. Gba orógbó ní kurukú lálálá. Àpò dùnkẹ̀dùnkẹ̀ kì í dirẹ̀ ìwájà wà tà. Ó di bá dára mọ̀ràn tí í jẹ́ gún. Ọdún tó lókòso ń kunlé ńlá tí Ṣàngó ń pààyàn. Ààrẹ wọn da lálẹ́ ẹ̀fẹ̀ lọ́dún náà lọ. Gbogbo ń tọ́ bá ṣe lónìí, oṣù ilé ọ̀dọ́ aláre. Àjẹ́ ilé yóò dá lẹ́rìí. Èbúrú ayé yóò dá lẹ́rìí. Àwọn sínsìnsìn náà dá láre. Ó mú sàṣègbó.
Ẹ má ti lọ.
Bàbá, ẹ pàtẹ́wọ́, ẹ má ti ya fọ́tò kan, àwọn fọ́tò kan.
Ẹ má ti ya fọ́tò, ó sì gbọ́ bá dáadé.
Amalgamation yìí wọ́n èé bínú síra wọn dalẹ̀ o. Èyí tó fi dá ẹgbẹ́ yìí nìyẹn. Ẹ rí bàbá, ẹ orí bàbá ló kú ó ní làǹbà ń fún. Lẹ́yìn ọba, bàbá ọba ju ọba lọ, àbí kò rí bẹ́ẹ̀ ni? Bọ́lágadé di bàbá ọba, ó di bàbá gbogbo amalgamation, àbí kò rí bẹ́ẹ̀ ni? Fún wa lówó ló ń ṣẹlẹ̀. Fún wa lówó kí la bá àti bọ́ ẹgbẹ́ ìgbàdé ń sìn. Ẹ mú ìlẹ̀kẹ̀ àti ẹ̀dẹ̀ náà pọ̀. Ìlẹ̀kẹ̀ ọ̀pá àti ewé wọ́n dẹ̀ nà pọ̀ lẹ́ẹ̀kan náà nítorí pé mo sáré lọ bẹ̀ yẹn. Ṣé máa dé lẹ́ẹ̀kẹ́? Ẹ wo, ẹ bá ń pẹ́ bàbá sálẹ̀. Ẹ̀yin obìnrin o, ẹ pẹ́ bàbá sálẹ̀. Bàbá wa kó wa jẹ̀pẹ́. Àwa náà ò ní jábọ́ ibi tá a bá ti sẹ̀yìn ẹ mọ́ bínú.
Gba wa náà gbogbo wa. Ẹ ṣe rí ní orúkọ àwọn àgbìmọ̀ lórúkọ Ọ̀ṣun abẹ̀bẹ̀ fàlà Alhaji Sẹ̀rí òtó yín sẹ́, gbogbo ẹgbẹ́ òtó yín sẹ́, ẹ̀yin ló kù bàbá àṣàlẹ̀ báyìí, bàbá àṣàlẹ̀ amalgamation. Tẹ́yìn bá ṣe sẹ́kẹ́tìrì ẹgbẹ́ fọ́dún 12 tí ẹgbẹ́ yẹn ò dàrú, tí ò jíwó ẹgbẹ́, tó bá máa padà ṣe, wọ́n mọ oyè kan wà fáwọn tó ṣe dáadáa, wọ́n máa ń pè ní admin. Ibẹ̀ ló ń lọ, ẹni tó ti lọ òkè kì í lọlẹ̀ mọ́. Nínú amalgamation ẹ̀ ní lọlẹ̀ mọ́. Gbogbo ayé ẹ̀dẹ̀ parí tani bàbá àṣàlẹ̀ amalgamation. A máa jẹ màálù. Bàbá àṣàlẹ̀ ló kú ló tún dàgbà jù ń bí nìyẹn. Á jẹ màálù ẹ̀. Omiṣẹ́ ìṣègùn, omiṣẹ́ ìṣègùn. Bàbá Adéyẹfà, ẹ ti gbalẹ̀kẹ̀, ẹ ní fi pokùnso. Now arọ́nì èló lẹ́gbàá ló wà. Má fẹ́ fàṣẹ fún wa nítorí pé o ṣe bàbá ẹ̀ òun gbadé. Kò wá fún wa lówó tí ò ní nítumọ̀. We need a lot of things to do. Bàbá, eré tá à ń sá kì í ṣe nǹkan mìíràn. Bẹ́ẹ̀ ṣe ṣeṣẹ́ tó tí ò yẹ ká ti kọ́lé ẹgbẹ́. Lágbára lọ lásìkò yìí náà lákọ. Lákọ. Lágbára lọ, a sì wá ní pẹ́pẹ́. Bẹ́ẹ̀ ni ọlá yín ni a ti ẹ̀ ná wọ̀n bá, a ná wọ̀n bá. Ẹ pàtẹ́wọ́ fún bàbá àṣàlẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún bàbá àṣàlẹ̀. Arọ ni fún wa lówó. Kí ló fún wa mí rí? Bàbá ẹ ti alágbàlá ti fún wa lódìdí owó.
Ẹ má ti jẹ́ kí bàbá àṣàlẹ̀ ọlọ́jọ́kọ̀ ní tí òfin ní jókòó bí wọ́n bá gbàgà fún ẹ ṣe òní yẹ gbọ́.
Èló ló fún wa arọ ni? Báyà kan gbàgà fún wọn.
Ẹni tí tá a fi mọ̀ wípé àti tí ń bá Sẹ̀rífù sọ ni o, àti tí ń bá gbá ni o, gbogbo ẹ ti
Àá lọ bẹ̀ ń lé sẹ̀ríìfù kéré àwọn méjèèjì á lọ mọ́ta sí tọ̀rọ̀ tiwa tí owó ni à ń sọ.
ké.
Bàbá ẹ gbàgà fún bàbá kó jókòó náà. Ẹ gbà ẹ jókòó ká máa gbọ́n tán fún wa lówó. Èló ló fún wa? Ẹ ok. Bẹ́ẹ̀ni. Ok. Á kàn yín lára, bàbá kàn yín lára. A ti sọ pé àwa ń ta á kàn yín lára. Adéyẹfà, bàbá ti sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ ní sọnù máwọn lọ́wọ́. Tí kúlí ò bá pa ni, tẹ́yìn bá ti lọ́mọ yín ò ní sọnù, kò sẹ́ni tó máa jẹ́ kó sọnù o. Ẹ wò ó, kò ní rí bẹ́ẹ̀, kò ní gbẹ́ ní wálé, kò sí tí yóò ṣe lágbára Ọlọ́run. Ẹ bàbá ẹ ní gbókọ bú lórí ẹ. Ẹ bàbá ẹ ní gbókọ bú lórí ẹ. Lágbára ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Lágbára Ọlọ́run. Ẹ ti sanwó adé. Bàbá aláìsà ọmọ bàbá dà, ọkùn yẹn dà, ọkùn tó kọlà mẹ́ta bí bàbá yẹn. Bàbá ń bí jáde ẹ ní kánjú kú. Tẹ bá ti jí ọ̀rọ̀, ẹ máa kọrin, ẹ ní báwo lẹ ṣe kọ. Ẹ máa sọ pé Adékọ́lá, ẹni Adékọ́lá, Adékọ́lá ni bàrà jẹ́ nílé Kétu. Adékọ́lá ni èso ọ̀dàrà jẹ́ nílẹ̀ Ifẹ̀. Ọ̀mìmì lórúkọ tílẹ̀ jẹ́. Ọ̀mìmì ò ní jẹ́ kí amúnimì kó kánjú yín mú lọ. Ìró olúkútẹ́ ní gun erin, àjànà ní gun ẹfọ̀n, gànràngànrà ní sálágbẹ̀dẹ ọ̀run. Ó rọ irin sórósóró fún Ògún, ó rọ ẹdun gàràgàrà fún àìrókè, ó rọ àdó òsùn fẹ́lẹ́gba, ó rọ ọ̀bẹ ìjà mẹ́ta fáwọn ẹ̀yà mi èso ọ̀gá. Ògún ò ní fi ní sórósóró ẹ̀gún yín. Àrèrá ò ní fi ẹdun gàràgàrà bá yín jà. Ẹlẹ́gbàá ò ní kojú àdó òṣùbù sí yín. Àwọn ìyá mi òṣòro mọ̀nìfẹ̀ wọn ní fọ̀bẹ wọn bá yín jà. Ààrẹ ní paláre, èpè ní pelépe. Gbogbo ẹ tó bá ti ní kẹ́ ẹ kánjú kú, ikú oró ló máa kú. Kèrègbè tó ń yóko tó ń yódò, ọjọ́ kan lọmọdé sunkún ẹ̀ wálé. Ẹ ní kúkú òjijì, ọmọ bàbá fún 130,000 naira. Owó mi àti Mr. Serifu owó ẹgbẹ́ ilé yìí. Kó fún wa lówó kó tó lọ, ó lè kó 1,000 naira. Má fún wa lówó tí o ní túmọ̀. A máa máa pè é lọ́mọ ààrẹ, kí ló wá ló ń kó jọ yìí? Ìyàwó bàbá dá, ọmọ ìyàwó bàbá dá, èló lè gbà lọ́wọ́ wọn. Ọmọ ti dìyàwó ààrẹ gbé nìyẹn.
Wọ́n máa lo táìtù yẹn tó ti gbowó. Ẹ̀fọ́ ló sọ̀rọ̀. Èló bẹ́ẹ̀ sọ tá a rí ẹ lè kó wọn pápá mọ́ra. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn ṣe bá ṣe gùn. Ẹ fẹ́ máa ṣe pàṣíàǹtì. Àwọn ìyàwó rẹ̀ dà fẹ́ tọwọ́ gbà. Ẹ alákòóso sànni mí.
Omi ṣàṣègùn, omi ṣàṣègùn, omi ṣàgbogbo ṣègùn. Ṣé ẹ̀yin Kìrìsìtẹ́nì wà ń bí àbí? Àbó oúnjẹ lẹ́ ń jẹ? Ẹ́ sẹ́yìn Kìrìsìtẹ́nì wà ń bí? Ọbọ ẹ̀dẹ̀sìn gbogbo yín.
Wọ́n wà ń bí. Kírísítẹ́nì wà ń bí, bàbá wà ń bí.
Ẹ́ ìjọ ẹ̀yẹ èèyàn níjọ́ dùnú èèyàn. Kírísítẹ́nì wá parí orin yẹn. Ṣé ẹ mú orin yẹn? Ọ̀rọ̀ mi pàpàdà sọpẹ́, ayé mi padà tún láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ó já sí oore fún báyìí lónìí. Ẹ́ ṣe rí ìtí ń dàlẹ̀? Ó ti tán o. Ńgbẹ́ bá dé sọ òru níjọ́ Jímọ̀ mọ́jú Sátidé tí ẹ̀yin pàtó mọ́ mú yàwó yàwó ní kọ̀ọ̀kan ẹ̀ má bínú o. Àwọn àmọ́ ọkùnrin kan ẹ jẹ́ ń sọ̀rọ̀ ṣé mọ́ sọ̀rọ̀ kú. Ńgbà máa ti ń kọrin wọn òní ló lọ o, òní ló lọ o, òní ló lọ o, ègún ọjọ́ pípẹ́. Òní ló lọ o, òní ló lọ o, òní ló lọ o, ègún ọjọ́ pípẹ́. Awọ̀ tí ń bẹ́nu amalgamation ẹ̀tọ́ ọmọ nǹkan tó gbé lọ yóò ṣe sùúrù o. Ó ní bàbá àṣàlẹ̀ wa ti sọ á jẹ màálù náà ń bẹ́ o, torí bàbá àṣàlẹ̀ à ń sọ ọlọ́mọdé torí ibú àwọn màálù ní jẹ́ ń jọ náà. Ẹ̀ mo dúpẹ́ fọlọ́run lẹ́nu níbi tí ọ̀rọ̀ wa dé dúró. Alhaji Sẹ̀rífù, Alhaji Sẹ̀rífù, ẹ sanwó adékẹ́tọ́ lọ bàbá tí ń retí yín látàárọ̀. Àgbàdé jáde náà máa ń sanwó adé Ìbàdàn mọ́ kí mo sọ lẹ́ẹ̀kan, Ìbàdàn ní lágídí jù. Iṣẹ́ ẹ̀yìn ẹ ṣéǹjì ẹ ṣéǹjì ẹ dákun. Ẹ èmi ìsọmọ fẹ́ o. Alhaji Sẹ̀rífù, Ọlọ́run ní jẹ́ ọ̀sẹ̀. Bàbá sọ̀rọ̀ Kàábà, wọ́n lé alẹ́ rẹ̀ èmi náà dé Kàábà nǹkan lọ́dún yìí náà. Ó wù mí lọ báyìí, ọkàn mi ti lọ. Bá lè ráàyè lọ títí ọ̀tún la gan, ó wù mí kí n lọ rí gbogbo ẹ̀ wò. Ìkàábà ayé náà láti wáyé o. Ọlọ́run ní dá aláàmú. Àjà èṣù ló gbógun kí nǹkan ó lè dá, ó sì dá báyìí náà o. Kò wá ní dàrú ní lọ́wọ́ àbádé ẹ̀fà. Gbogbo ẹ̀ láti ṣe mọ́ àdúrà. Bàbá náà ti ṣàdúrà pé wọ́n nígbà kan bàbá kan rìn mẹ́ẹ̀ẹ́dógún, ẹ̀yìn náà lẹ́sẹ̀ tó. Ìwọ ò ní rírú rẹ o. Bó ti yí ọkọ máa rókì o. Ọ̀ ní bọ́n rin irú ẹ̀ láéláé. Àwa gan kò tiẹ̀ ní gbàgbọ́ ní irú ẹ̀. Àwa náà ò ní sùn. Ẹni mọ̀ nǹkan tó mọ̀ mí, èmi ò mọ ogun o. Ṣùgbọ́n mo mọ kásàdúrà. Mo sì mọ fìrà kù sà. Ẹ bá ń gbé adé ìlú ara ẹ dákun ayé yóò nìkan.
Mi ò lọ bí kankan.
Adé yẹn rí ṣe ti rí báyìí. Ṣe rí báyìí. Ẹ fojú kan. Adé ààrẹ wa rèé o. Bàbá wa
Kaila Adéyẹfà.
Mukaila Adéyẹfà Owórọlá. Kò ní ìdá lórí rú o.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ nínú kinní yẹn ló wà. Ọtí, ọtí, ọtí. Torí pẹ́sẹ̀ntì ló ṣẹ̀ dé yẹn.
Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀, kò ní fadé ìpokùnso, kò ní gbé lọ ọgbà ẹ̀wọ̀n, àní bọ̀ pàdé rẹ̀ ní mọ́ṣúárì. Ẹni bá ní kó kú ní ọmọ tó lọ́rùn.
Oyè yìí jẹ́ pápá.
Ẹ máa bọ̀ wá yá tẹ́fẹ́ yẹ. Ẹ jọ̀ọ́ onílù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó fi ṣàṣekú o. Adéyẹfà, orúkọ ẹ tún ti lé sí lónìí. Wàá lékún owó, wàá lékún ọmọ, wàá lékún àlàáfíà. Mo wá fún ọ ní gbogbo ẹgbẹ́ amalgamation, mo wá fún ọ ní ọ̀pá àṣẹ yìí. Gbogbo ibikíbi tó bá ti nà á sí, ìrọ̀rùn ni ó máa jẹ́ ń bẹ̀. Téèyàn bá kú tó bá nà á sí, á da láàyè. Wọn wá ní rùkú wọnú ilé ẹ o. Tó kú bá wọbẹ̀ ni ó da láàyè. Láti inú ilé ẹ, wọn ò ní rùkú jáde. Ó wá ń gba àṣẹ báyìí. Wọ́n dádé ni wọ́n ṣe gbá ní àṣẹ ní. Àṣẹ tó wá ń gbà yìí, ó fi tọ́jú amalgamation, ó fi tọ́jú ilé, ó fi tọ́jú ará, ó fi tọ́jú ẹbí. Gbogbo ẹnikẹ́ni láti inú obìnrin bí tó bá ní òkò ohun òkò ẹ, tó bá ti jẹun lé báyìí ní ọlọ́sìn wọn lódò ni. Àsìkò tó di president yìí, ìgbà lérè ó lé sí, àwo lérè ó lé sí, gbogbo ohun tó ń ṣe ní dáadáa ni ó tún máa lé sí ni. Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́, ayé ò ní kú mọ́ lọ́wọ́, ẹgbẹ́ ò ní tú mọ́ lórí. Láti àsìkò yìí, ó gba ọ̀pá àṣẹ lónìí níbikíbi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo ibi tó bá nà sí ọ̀nà ọmọ là fún ọmọ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó rí o, torí bẹ́ẹ̀ léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn ké, màálù náà tó jẹ́ bàbá wọn, bẹ́ẹ̀ ni.
Omi ṣàìṣègùn, ètò ìfinijoyè la ṣe yìí. Àwa fẹ́ àdúrà láti ẹnu ìyálòde gbogbo amalgamation ní tilé tòkó, kí ààrẹ tó máa dìde kí wọ́n wá súre fún ààrẹ lórúkọ gbogbo obìnrin, lórúkọ gbogbo obìnrin, ìyálòde national.
Kí wọ́n wá súre fún ààrẹ lórúkọ gbogbo obìnrin. Kò sí ọ̀pá wọn, àdúrà náà lè fún ààrẹ. Láti Ọ̀ṣun, gbogbo ẹ̀yin obìnrin tẹ̀wá mẹ́ẹ̀ẹ́dídé tí mọ̀mọ́ ẹ̀dìdé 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 tí mọ̀, ó yẹ wá súre fún bàbá.
Orúkọ mi ni Chief Quadri tó jẹ́ Báṣẹ̀gùn àgbáyé, Báṣẹ̀gùn general nínú amalgamation. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní bí ọba bá bóyá ọba kan bá kú, ọba kan ní máa ń jẹ. Nígbà tí president àná gbéṣẹ̀, àwa ń ṣe ayẹyẹ láti fi Chief Mukaila Adéyẹfà láti fi jẹ president mi nínú amalgamation. Ẹgbẹ́ amalgamation ó dálé ìwòsàn, ó sì kó gbogbo àwọn èèyàn papọ̀ ni. Bí Muslim ṣe wà ń bẹ̀ ni Christian wà ń bẹ̀ ní àwọn èèpàmọ́lẹ̀ ni wọ́n wà ń bẹ̀ láti jẹ́ pé ìṣọ̀kan òun ní ìtumọ̀ amalgamation. Ní òní yìí, Mukaila Adéyẹfà tó di ààrẹ tuntun kò ní kú mọ́ wa lọ́wọ́ o. Gbogbo ilé àtọ̀nà rẹ̀ ayọ̀ ni ó máa jáde sí o. Láti òní lọ, ẹgbẹ́ amalgamation náà ò ní lọlẹ̀ o. Gbogbo wa ńlá ṣoríire nínú ẹgbẹ́ amalgamation yìí o. Ó mísà ṣègùn.
Orúkọ mi ni Olóyè Yẹkínní Anífowóṣe, High Chief Yẹkínní Anífowóṣe, àròní àgbáyé fún ẹgbẹ́ amalgamation ní tilé tóko. Ìwúlò rẹ̀ fún àwùjọ ni pé ó wà fún ká ṣe ìwòsàn fún àwọn tí wọ́n ní gbóngbòngbòn ìkan tàbí méjì. Ó jẹ́ bí native doctor ni ó jẹ́. Ààrẹ kan fi ẹsẹ̀ pa wá ń di ààrẹ mi lónìí nílùú Ìbàdàn, Ọ̀yọ́ State ní ààrẹ yẹn kàn la fi wá fi ààrẹ wa Mukaila Adéyẹfà Kòfowórọlá la fi jẹ ààrẹ tuntun. Àdúrà tí máa fún ni pé kò ní ṣìṣe, òun náà pẹ́ ńbẹ̀, kò ní kánjú kú, ilé àtọ̀nà ẹ̀ kò ní bàjẹ́, iṣẹ́ ẹ̀ kò ní dìṣẹ́.
Nítorí amalgamation dá lé lórí ọ̀pọ̀, ó dá lórí ìwòsàn tá à ń ṣe fáráàlú. Ẹgbẹ́ Yorùbá mi, wọ́n sì ti dá ẹgbẹ́ ilẹ̀ 1962 ní ẹgbẹ́ yìí ti wà, tá a sì ní sàbíkè, tá a sì sanwó fún ìjọba, tá a sì ń tún aráàlú ṣe, tá à ń ṣe bó ṣe yẹ ká ṣe ṣe. Amalgamation wà, alágbọ́n kèrè dira fólè o, àwọn èsì ìṣẹ́yún, ṣùgbọ́n a wà fún ìwòsàn. Gbogbo tó járùn nínú ara làwọn máa fèsì. Èmi tí mo dúró tí mò ń sọ̀rọ̀ rẹ̀, alárùn ọpọlọ lèmi ń tọ́jú. Bí ọpọlọ bá písìsì bí ẹ́ńjìn mọ́tò, ń ó tò, Ọlọ́run ó sì fún mi tò. Ìtẹ̀síwájú táwọn rí, tẹ̀síwájú gangan gan la fẹ́ báyìí sí tí wọ́n ti ń bá bọ̀ láyé àwọn bàbá wa. Ní ayé àwọn bàbá wa, àwọn ọ̀kàwé tó ti yé yín kí wọ́n kàn sí inú ilé ni ìjọba gan ọ̀dá wọn mọ̀. Ṣùgbọ́n àwa tá a jẹ́ youth ní ayé bàbá yìí ti jẹ́ Awólọ́wọ̀ ńlá gbé lárugẹ. A sì ń bẹ ìjọba gan kí wọ́n ṣe ọsibítù ìbílẹ̀ fún wa, kí wọ́n mọ̀ pé oníṣègùn ìbílẹ̀ gidi ń bẹ gẹ́gẹ́ bí tàwọn olóyìnbó ṣe wà. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ ikú èwe lọ́pọ̀ nísìn. Àfọ́fà ń bẹ ń bẹ, wèrè tẹ́ rí tọ́pọ̀ ní títì, àfọ́fà ń bẹ ń bẹ. Ṣùgbọ́n tí ọsibítù tìjọba bá wà, títí ní àwọn bàbá wa náà bá wà, tágbára lẹ́yìn bọ́ ọ̀bà ká, wọ́n transfer ẹ̀ sáwa ti onítìbílẹ̀, á sì yanjú ẹ̀. Abẹ̀bẹ̀ kíjọba náà ṣàánú wa kí wọ́n fún wa ní ọsibítù ti ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ mi ló jẹ́, ọmọ mi ló jẹ́ lọ́yọ̀ọ́ State lónìí. Kò sẹ́ni ó jù mí lọ́nà amalgamation lọ́yọ̀ọ́ State lónìí. Ọmọ mi ló jẹ́, mo sì ti fún un nísìsiyìí lóríṣiríṣiríṣi bí nǹkan ó sì máa lọ déédéé. Èmi ní Chief Alhaji Gbọ́lágadé Alágbàlá Alágbàlá Lápẹtẹ, Ìdó local government.
Orúkọ mi ni Ọ̀ṣuntómilọ́lá Omídọ́là Abisola Kúnfáyà Ọ̀kan wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́wọ̀n ọba, tí mo jẹ́ ìyálòde Amalgamation Worldwide. Inú mi dùn, ayọ̀ mi kún, torí tó jẹ́ kí inú mi dùn, tó jẹ́ káyọ̀ mi kún ni wípé mo ní ohun tá a fẹ́ rèé, Elédùà sì ṣe fún Àjàgùnmọ̀lé ṣe fún wa, so ó jẹ́ kí inú mi ó dùn, ó jẹ́ káyọ̀ mi ó kún. Ìtẹ̀síwájú tá à ń retí ó pọ̀ púpọ̀, so ti yé yín, kọ́ ló jẹ́ kí àsìkò bàbá yìí kó tù wá lára. Gbogbo ohun tá à ń wò lọ́kànkan kọ́ ló jẹ́ kó wọlé fún wa. Amalgamation kì í ṣe ẹgbẹ́ kékeré.
Kó tó di pé wọ́n gba certificate ní 1962, amalgamation ti bẹ̀rẹ̀ láti 1956. Queen Elizabeth ń ló wá fún ní certificate. Gbogbo ẹgbẹ́ oníṣègùn yòókù ó ń tọ amalgamation lẹ́yìn ni, wọ́n bá amalgamation nú ẹgbẹ́ oníṣègùn ni.
A ti gbọ́ pé láyé Chief Ebenezer Ọlápàdé wípé wọ́n gbé lọ sí ìlú Àbújá, wọ́n ṣàkíyàn.
Bẹ́ẹ̀ ni. Kò síbi bí èmi ṣe dúró yìí lásìkò ti tèmi ìyálòde àyíta rẹ̀ yìí, lásìkò bàbá wa ààrẹ àná, amalgamation ti wà ní Abidjan, ó ti wà ní Benin Republic. So bó ṣe ń lọ nìyẹn. Mo sì mọ̀ wípé láìpẹ́ yẹn ó wà ní Brazil, ó wà ní Brazil. So ti yé yín báyẹn. Amalgamation kì í ṣe ẹgbẹ́ àná, kì í ṣe ti jẹ́ta gan fa ǹnẹ̀.
Bó lẹ ṣe wá ń ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ tòní tí wọ́n fi máa wọnú ẹgbẹ́? Ǹjẹ́ àlàkalẹ̀ kankan wà àbẹ́yìn àgbàlagbà náà lè ṣe máa
Àlàkalẹ̀ wà. Àwa gan ọmọdé ni wá, àyìn tó ń kó àwọn youth, à ń tún kó wọn wọlé. So ti yé yín, torí àwọn bàbá bàbá wa wọ́n tún wà tó yẹ pé omi gan ò lè jáde mọ́. So ti yé yín, amalgamation wà nínú, ó jẹ́ ẹgbẹ́ ìfẹ́, kì í ṣe ẹgbẹ́ oníṣègùn ìbílẹ̀ nìkan. Wòlíì wà nù wa, aláàfáà wà nù wa, dókítà wà nù wa, nọ́ọ̀sì wà nù wa. So general kínní ni. So ti yé yín, amalgamation ti wà lọ́jọ́ tó ti pẹ́, tó jẹ́ pé gbogbo àwọn pásítọ̀ ni, reverend ni, níbi tí wọ́n jókòó síbẹ̀, reverend bíi méjì ló wà ń bẹ̀, wòlíì ń bẹ ń bẹ̀. So ti yẹ, dókítà wà nù wa, bàbá tó dúró dókítà ni, wòlíì ni. So irú ẹni tó ń ṣe test fún wa mẹ́yẹn nú amalgamation ni, dókítà ni. Èmi tí mo dúró yìí, dókítà ni mí. So amalgamation sínú wípé ẹgbẹ́ oníṣègùn kájáwé kájágbó nìkan. So fárawé ni, torí Queen Elizabeth gan ó ti mú un lọ, kì í sọ ọjọ́ ọ̀sìn tó ti wà ní Amẹ́ríkà.
We are here. My name is Chief Dr. Taiwo Aworeni. We are here for installation of our new president, Chief Dr. Mukaila Adeyefa.
And so far so good, what has been the position of amalgamation in society?
If you're going straight to the names, amalgamation, you will deduce a certain fact there that is a combination of a certain thing. When thing was matched, combination of both Christian, Muslim, and the traditional practitioners, that their practice. You know, when we mean practice, according to the 90 MP, it doesn't matter that you are a pastor, hence you are using anything that is natural. Water is natural, or other thing that is natural. You are a practitioner. So it's combination of them that we call amalgamation of Nigeria medical, tradomedical practitioner. So that is it.
So, what are the expectations that you have from the general president?
The expectation that we have, or let's say the aim and objectives that we are pursuing towards. Firstly, I didn't mean the Nigeria government lay the basic emphasis on the traditional practitioner in order to help us to sanitize, you know, whatever we call a federal power. It will help us to regulate some certain things that we are facing as a problem. But what we are expecting from this new president is to unite all the amalgamation from all the states, even till abroad, because we have a lot of brands abroad, Abidjan, other nearest country to us, we are there. But we are expecting the unity of this organization for him and to raise up us more than how he met us.
Please, can you say one or two things about Chief Ebenezer Olapade?
Olapade is an hero, a mentor for this organization. He was the one that built a very good legacy for this organization. If you check the WhatsApp and click on amalgamation, you will see one statement there that an organization that coordinates their member from grassroots. We have a protocols and all things that base that make people to know that the person that formed this association is a nene person, is a professor, not a dance professor, a professor, a qualified professor, not ordinary professor.
Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ọba ni. Orúkọ mi ni Ọ̀tún Olórí Olúwo Aborigine fún gbogbo Ọ̀yọ́ State.
Olóyè Àyànṣínà Àyàntúndé Sheriff ní orúkọ mi. Níta ṣèpéjọpọ̀ lórí lónìí náà ni wípé a yan ààrẹ tuntun, kọ́lọ́run ọba kó ṣàánú wa, kó jẹ́ kí ààrẹ mi kó gùn lẹ́mìí, ká rí oore ń bẹ̀, kó nú oore ń bẹ̀, kọ́mọ ẹgbẹ́ ọmọ yàn kú mọ́ lọ́wọ́.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá dúpẹ́ lọ́wọ́ ìdílé Ọlápàdé àti pàṣẹ ń kó nínú ẹgbẹ́ Amalgamation.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ ìdílé bàbá wa Ọlápàdé, Dr. Ọlápàdé, káwo rere jẹ nímú rẹ̀ kímú rẹ̀ jẹ létí ọpọ́n fa. Ibi tí bàbá wa bá dé, ó ní ìyá wa ti gbé olórí bàbá wa Ọlápàdé. Nígbà tí màmá wa tún wá dàgbà sí i ní ọmọ bàbá wa Madam Christiana Ọlápàdé, yèyélúwà ẹgbẹ́ amalgamation, yèyélúwà obìnrin, balógun obìnrin worldwide fún ẹgbẹ́ amalgamation. Gbogbo ibi tí wọ́n bá wà, ilẹ̀ rere ló máa jẹ́ fún wọn, wọn ó kéré oko wálé. A dúpẹ́ lọ́wọ́ wọn gan o. Gbogbo ìgbà wa, àwa náà ò ní jọra wa lójú, kò ní bàjẹ́, àdúrà gbà.
Orúkọ mi ni Shakirudeen Adébáyọ̀, Lagos State Governor. À ń ṣe ìwúyè bàbá wa tí ààrẹ tuntun, tí ààrẹ tó kù mẹ́ tí ó ti ṣósùn, àṣẹwà ń jẹ́ ààrẹ míì torúkọ wọn jẹ́ bàbá wa Adéyẹfà, àwọn ni wọ́n jẹ́ ààrẹ tuntun. Ìmọ̀ràn tí màá gba bàbá wa ni pé gẹ́gẹ́ bí a ṣe ti sọ síwájú, tá a bá wo ẹgbẹ́ amalgamation yìí láti 50 náà ti dálẹ̀, but wọ́n gba certificate wọn ní around 1963, 62 náà gba ní Queen Elizabeth ló wá fún wa ní certificate. Ẹgbẹ́ yìí amalgamation ni àwọn ni wọ́n jọ́kọ́ gba, àwọn ni wọ́n kọ́ dá ẹgbẹ́ tradomedical lẹ̀ ní Nàìjíríà. By today, a ti ń wò pé ó yẹ kí ẹgbẹ́ yìí ti ní ìlọsíwájú jù báyìí lọ, but àwọn bàbá tí wọ́n gbé dání nígbà yẹn agbára pọ̀ nígbà yẹn, but àwọn ọ̀dọ́ tá àwọn bẹ̀ nísìn, a ní ẹ̀tọ́ láti súnmọ́ bàbá wa láti yan àfihàn pé ayé ti yí padà, technology ti wà, ọ̀nà tá a lè gbégbà tí ìlọsíwájú fi wà tó máa fi wà, òun ni àwọn ìmọ̀ràn tá a máa gba àwọn bàbá wa. Tá a bá ń wò lé ní, ó yẹ kí gómìnà stéètì Ọ̀yọ́ State wà, ó yẹ kán wà pẹ̀lú wa. Tá a bá sọ pé president Nàìjíríà, ó yẹ kán wà pẹ̀lú wa, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, torí ẹgbẹ́ tó ń wá ìlọsíwájú èèyàn ni. Ìgbà tí Queen Elizabeth tí wọ́n ní issue kan ní abroad, ẹni tó kú òun bẹ́ẹ̀ káwọn tó jẹ, bàbá yẹn wà lọ́yọ̀ọ́ State ń bí báyìí. Lẹ́yìn tí bàbá yẹn ní president wa, òun ibà náà ti wá tọ́jú ẹ̀ látọ̀hún. Tó yẹ kẹ́ bí ẹgbẹ́ yẹn náà ṣe ṣe pàtàkì tó nínú àwọn kan fẹ́ káwọn náà gbé ìgbésẹ̀ tó lè múrú ẹ̀ wáyé fún àǹfààní ìwòsàn gbogbo àwọn ọmọ Nàìjíríà.
High Chief Taiwo Ajani, èmi National Secretary General. Mo ti join amalgamation ní ìsò ti lé ní 30 years tí mo ti wà mẹ́tí mo ti bá wọn bàbá bá ẹ ṣe.
Bí kí ni ẹ̀ka tẹ́lẹ̀ sọ nípa Chief Ebenezer Ọlápàdé?
Ẹ ṣeun. Ìgbà tí wọ́n fún àwa ní àwọn ọ̀làjú kan, wọ́n jẹ́ kí àkọ́kọ́ wà tí ó yàtọ̀ sí ti ìta tí ń bá bọ̀ tẹ́lẹ̀, tó yẹ pé ó jẹ́ kó equal. Tí o bá ti ṣẹ̀ lójú ẹsẹ̀, ó máa san fáìnì ni. Tí wọn ò ní àwọn ò ní fáìnì lówó ẹran owó ọtí kò kàn wọ́n. Bí Ọlápàdé, bí àwọn ti tẹ́lẹ̀ tá a bá ń bẹ̀, àwọn president tá a bá ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé mi join àti tí mo bá ń bẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹlẹ́mọ̀ fáìnì tó bá ti ṣẹ̀, wọ́n lè ní kó lọ ẹran wá, wọ́n á pa, wọ́n á sè. Bẹ̀tìgbà láyé Ọlápàdé, ó káńsù gbogbo ẹ̀, kò sí yẹn mọ́. Ní táwọn ń ṣe ni pé tó bá ti fi lè ṣẹ̀ báyìí lójú ẹsẹ̀, wọ́n á bí ẹ léèrè, ó ṣe báyìí báyìí, fáìnì iye báyìí ní sanwó yẹn sínú ilé ni. Àwọn dẹ̀ wá accountability, tọ́rọ́ kọ́bọ̀ ò lè jáde láì nídìí. Gbogbo owó tó bá máa jáde, wọ́n á rí i pé biro and pencil ni. Nígbà tá a máa open First Bank, wọ́n pe bank manager yẹn wá ṣe meeting báyìí ni wọ́n sọ fún wa tẹ́lẹ̀. Ọlápàdé lọ́fíìsì wọn la wà lọ́dún náà. Wọ́n pe First Bank wọn náà ní kí gbogbo wọn máa bọ̀ báyìí pé a fẹ́ open account. Irú ìta ṣe ń sáré lọ báǹkì tá à ń sáré sófà kiri, ayé Ọlápàdé kọ́, wọ́n máa dúró báyìí ni pé ẹ pé lágbájá wá, ẹ pé tàmẹ̀dò wá, lọ́dẹ̀ ti dé, a máa fill form. Tá a bá mú document mi wá ìpá àgbọ̀ tẹ́lẹ̀, òun la ṣe máa lọ sí báǹkì, la ṣe máa lọ ṣe processing tí wọ́n yàtọ̀. Àwọn dẹ̀ ní gbogbo owó tó bá ń wọlé, gbogbo kan wọlé, o ò lè ná o, o ò lè sọ́dọ̀ wọn pé o fẹ́ ná ẹni ìdíwọ́ kan fẹ́ gbà á ní kí state kọ̀ọ̀kan ẹ̀dáwó yẹn jọ kẹ̀ṣe kó máa boost sí ni tiwọn. Ó dẹ̀ wà mẹ́ẹ̀ẹ́dẹ́ pé tó bá ti ṣẹ̀ lọ́dọ̀ Ọlápàdé, lójú ẹsẹ̀ ni wàá ti mọ̀ pé ó ṣẹ̀. Tó bá dẹ̀ máa ráyè, ojú ẹsẹ̀ náà ni wàá ti rí ìdájọ́ ẹ̀ pé ẹ wá ń sun díjọ́ kan. Wọn ò dẹ̀ like argument láì nídìí. Má dẹ̀ ṣòfó fún wọn, wọn ò fó òfó bó ti òfó fún wọn, ojú ẹ̀ náà máa sọ, wọn á pè ẹ́ jókòó báyìí pé ìwọ ló sọ báyìí, ìwọ sọ báyìí, ó yá prove ẹ̀ tí wọ́n nìyẹn.
So ní mo fi láì ìjọba nìyẹn sà, ẹ ṣeun.
Èmi ni olóyè President Mukaila Adéyẹfà Kòfowórọlá. Inú mi dùn gan, inú mi dùn gan torí mi mọ̀ pé mo lè dépò yìí, mi ń fọkàn sí o.
Ó ṣe bí ọdún mélòó tẹ̀sán ní ẹgbẹ́ amalgamation?
Tí n bá ní ìsinmi yóò máa tó bá ń bí 40 kìíní kan years tí mo ti wà ń bẹ̀ báyìí.
Kí ni nǹkan tí ẹ ní fún ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbárùkù tì yín lọ́jọ́ tó?
Àdúrà náà mo nídìí láti fún wọn fún ìdúpẹ́ torí téèyàn ò bá fọkàn sí, tí gbogbo àgbáyé wa pawọ́ pọ̀ tí wọ́n sọ pé èèyàn ló tọ́ sí, tí èsì sọ pé owó mo ní lọ́wọ́, wọ́n kàn wò mí sùn wọ́n ní wọ̀ náà ni. Eré ni mo pè o, àfi bó ṣe di òtítọ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Olódùmarè ò ní wakọ̀ tiẹ̀ náà láwọ̀ ẹ̀yìn, àpò òdùnnú wọn kò ní bọ́ sómi. Olódùmarè ọba ń kí wọn, àwọn irúnmọlẹ̀ ọba ń kí wọn. Wọ́n wọlá pé ipò tí wọ́n fọkàn sí ni mo dé.
Tọ́ kí wàá ní ká máa retí láyé ìgbà tuntun yín báyìí, omi tuntun ti rú.
Oore lọ́tún lọ́tún ní ọmọ wọlé báyìí. Gbogbo àwọn nǹkan tí ò ti ṣe é ṣe ní nǹkan mèremère nínú ẹgbẹ́ amalgamation yóò jẹ́ ṣíṣe báyìí lásìkò tèmi.
Tọ́ Kristiana Ọlápàdé ló rán wa wá láti UK.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo ìgbà ni mo máa ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, wọn ò ní rùkú rẹ̀ wálé o.
Ẹ bá wa dárúkọ yín.
Èmi ni olóyè Adéyẹfà Mukaila Kòfowórọlá. Ayé tiyín náà ò ní bàjẹ́, ayé yín ò ní polúkúmọṣu. Ẹ ṣé, mo dúpẹ́. Olódùmarè ọba ń kí yín. Ẹ ṣé o.
Ó ti dá báwọn, ó yá o. Daddy wa ẹ̀yẹ mọ̀ wọlé o. Ok, ó yá, ẹ̀yin náà bẹ̀rẹ̀ bá ẹ súnmọ́ bí. Ẹ daddy, ẹ lè bẹ̀rẹ̀. Ok, ẹ jọ̀ọ́ bá ń sún. Ó yá sá o, daddy wa ẹ wọ̀nà bí. Ẹ nàró, ẹ nàró, ẹ nàró báwọn. Ó yá, ẹ wo bí ẹ jọ̀ọ́ bá ń gbé fóònù. Ok, ó ti dá báyẹn, ó yá o. Ó tún yá o, ìyálóde ti ó yá o. Ẹyẹ wà bẹ́ẹ̀ tó pọ̀ náà.